Illa billahi al-aliyyil azim.
Etí a ní a ṣe nǹkan ìṣẹ́jú 2 péré náà ni.
Nǹkan ìṣẹ́jú 2 péré ni.
Àmọ́ nǹkan tí ó jì ó débẹ̀.
Tí ó jò débẹ̀.
Òní ó ní ó làáfàgùn tíntín.
Ìyẹn lọ fàgùn díẹ̀.
Àtorí pé ẹyẹ ò lè fò láì tí ó gbé fò.
Láì tí ó gbé fò.
Láì sí apá.
Láì sí ìyẹ́ lápá rẹ̀.
Àmọ́ ká tó lọ.
Ká tó lọ.
Bàbá wa Júmọ̀ á ti sùnú sí Àtàndá bàbá pupa.
Rabbana ya ilahi ilé ìjùmọ̀ wá sùnú sí fi sọ̀lìnà fi sọ̀lì mursalina.
Wàlẹ̀ Bismillahi kul huwallahu.
Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Àfábìsì.
Naam.
Tá a bá ti ṣe tá a ṣe òun.
Naam.
Kan wọ́n wá.
Òkè wọn lọ́kàn wọ́n wà.
Tá a ti tọrọ fún bàbá.
Láti tọ́ bàbá wa àgbà.
Ọkàn wa ti sọ̀kalẹ̀.
Ọkàn ti sọ̀kalẹ̀.
Fẹ́ ṣe ń bí lónìí.
Fẹ́ ṣe ń bì lónìí.
Ìdáhùn tá a fẹ́ ṣe ń bí lónìí.
Fẹ́ ṣe ń bì lónìí.
Ìdáhùn bàbá wa Àtàndá náà ni.
Bàbá wa Àtàndá ni.
Àmọ́ àá ṣe lórí 30,000.
A sọ lórí 30,000.
Àní kọjá àyè ara wa 30,000 Ìlà fẹ́ gbà.
30,000 náà ni. La fẹ́ gbà.
Ẹ dákun, mo sì mọ̀ pé owó ní ó pè é. Inshallah.
Inshallah.
Nígbà tá a ti mọ̀ pé à ń bọ̀ lọ́dọ̀ àáfàá wa Hehe Ajíbọ́lá.
Ajíbọ́lá.
Làwọn ò ti sùn mọ́júmọ́.
Bá a ti sùn mọ́júmọ́.
Afa tẹ̀sùbá àmọ́jú ni.
Afa tẹ̀sùbá ni.
A sì mọ̀ pé tẹ̀sùbá òun ọgbọ́dọ̀ dàhálà ní.
Yóò dàhálà.
Àbí bò mo
Yóò dàhálà. Yóò dàhálà. Yóò dàhálà.
Ẹ dákun bàbá wo olóyè.
Bàbá wọn olóyè.
Ẹ máa bọ̀ wá.
Ẹ máa bọ̀ wá. Bàbá wọn olóyè.
Gbọ́n tá a fẹ́ ṣe ń bì kì í ṣe ń tọ́pọ̀.
Kì í ṣe ń tọ́pọ̀.
Bàbá ti kó 30,000 síwájú àwọn àfa.
Bẹ́ẹ̀ ni.
Ká sì ṣe ń tá a ṣe.
Bẹ́ẹ̀ni.
Ká sì lọ jókòó fìdáhùn ti ṣe rẹ̀
Ti ṣe rẹ̀ nù.
Bàbá wo olóyè.
Bàbá wọn olóyè.
Mo fẹ́ gba 30,000. Kí lẹ fún mi?
Kí lẹ fún wa?
Ẹ rí i pé mi ì fẹ́ ká pẹ́, wọ́n kàn béèrè direct.
Níkàlẹ̀ àwọn bàbá.
Kí lẹ fún mi?
Kí lẹ fún wa?
Ká sì. Tọ̀. Ká sí.
Naam. Ẹ̀jẹ̀ gbọ́dọ̀ máa tóbi.
Ẹ já gbọ́dọ̀ tóbi dáadáa.
Allahu akbar.
Mo rí ₦5,000 lọ́dọ̀ bàbá olóyè.
five thousand naira Náà ló bá wa olóyè.
Ẹ dákun gbogbo àwọn bàbá tí mo kọjú sí, ẹ máa bọ̀ lẹ́ẹ̀kan náà.
Wọ́n lẹ́ẹ̀kan náà ẹ máa bọ̀ wá.
Ẹ jẹ́ ṣé wà lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà. Ìwé bàbá wa atayányán.
Bàbá dáadáa níjẹ̀jọ́.
Wàláì.
Àjọṣe mo ní àbáwọn ni ìmáàmù Mọ́kà ni.
Àbí ẹ̀jẹ̀ gbọ́dọ̀ máa tóbi.
Ẹ jọ̀wọ́ mú Mọ́kà.
₦2,000. ₦2,000.
Ó di méje.
Ee, ó di méje.
Ó di méje.
Méje.
75. Bàbá dáadáa, ₦1,000.
₦1,000.
Ẹ dákun gbogbo àwọn tá a mọra wa lọ́kùnrin lẹ́ẹ̀kan náà, ká dìde ká máa bọ̀ wá.
Gbogbo ọkùnrin pátá lẹ́ẹ̀kan náà ká dìde.
Ọmọra rẹ lọ́kùnrin lẹ́ẹ̀kan náà máa bọ̀ wá.
Lẹ́ẹ̀kan náà.
Gbogbo òwò tó ọmọra rẹ lọ́kùnrin lẹ́ẹ̀kan náà máa bọ̀ wá.
Máa bọ̀ wá.
Ah, bàbá dáadáa wọn láwọn Ìfẹ́ gbowó tí ọmọ olóòkú lẹ́yìn náà.
Ọlọ́mọdé ó bàjẹ́ fún yín. Allah Allah.
Igi owó náà ti débẹ̀.
Allahu Akbar.
Alhamdulilayi.
Alhamdulilayi.
Àwọn owó ńláńlá làwọn èèyàn mú wá o.
Bẹ́ẹ̀ni.
Jàgù jàgù àwọn onípáàtì làjẹgún lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Alhamdulilayi. Alhamdulilayi. Ẹ dákun ìwọ tó ọmọ rẹ lọ́kùnrin.
Ọmọ rẹ lọ́kùnrin máa bọ̀ wá.
Bàbá wa wọ́n ní ₦1,000, ₦500, 1,000. Ah, bá ń re.
Allah Akbar.
Àwọn tí wọ́n fọ alẹ́ kọ́ àti mẹ́mẹ́ jẹ́ ní Bàbá ọlọ́wọ́ jẹ́ mi yóò gùn.
Ní kéwù bẹ́ẹ̀ nígbà táwa lè Àmín.
Bàbá dáadáa, alhamdulilayi.
Àmín.
500.
Allahu Akbar.
Allahu Akbar. Ah, Ẹlòmíì ńgbà tá a ní wọ́tọ̀ ọmọra rẹ lọ́kùnrin yóò wá dobin, yóò dobin kò ní dìde.
Allahu Akbar. Ó lè gbóyún tébù.
Bàbá dáadáa, ₦1,000.
Wọ́n máa gbọ́. Allah.
Ah, ah.
Allahu Akbar.
Alhamdulilayi.
Allahu Akbar.
Alhamdulilayi. Ẹ dákun ìyá wa Alhaja Rọ̀ṣídà.
Ìyá wa Alájà Rashida.
Àwọn ni mo fẹ́ fi ta kókó tóbìnrin.
Wọ́n fi táwọn kò tóbìnrin.
Ẹ dákun kí wọ́n máa bọ̀ wá.
Wọ́n máa bọ̀ wá.
Àwọn ọmọ lóòkú.
Ìyá wa Alájà wa.
Alhaja wa Rọ̀ṣídà.
Rashida.
Ká máa bọ̀ wá.
Ìyá wa nù.
Yeah.
Ìyá wa nù.
Kọ́mọ àwọn ọmọ fẹ́ fi ta kókó tóbi ó rí polóyè mo fi ta kókó tọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, alhamdulilayi.
Ìyá wa nù.
Ìyá dáadáa.
Ahlan wa sahlan.
Àfa ọmọ àfa.
Àfa ọmọ àfa, àfa tiwa ni wọ́n.
Ọmọ náwó ní máa náwó bíi bàbá wa.
Àfa tiwa ni wọ́n.
Àwọn 30,000.
Àwọn ọkọ̀ alárùkùránì.
Kí ló fà á?
Aláwọ̀ gbòó lálẹ́.
Kọ̀sẹ̀ máa nà bí ṣe ń nà nù.
Ẹ̀jẹ̀ gbọ́dọ̀ tóbi dáadáa.
Allahu Akbar.
Ẹ dákun, gbogbo àwọn obìnrin lẹ́ẹ̀kan náà kí wọ́n máa bọ̀ wá.
Gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin ìyá wa pátá lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà ẹ máa bọ̀ wá.
Bọ̀ wá. Gbogbo ẹ̀yin ìyá wa pátá yányán.
Alájà ọ̀dọ́ náà sátidé yìí.
Sún tí àyẹn sápá bẹ̀rẹ̀ fáwọn tí àyẹn sápá bẹ̀rẹ̀.
Ah, alájà ọ̀yà máa ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá, ẹ máa pẹ́ ti dé.
Allahu Akbar.
Ájàrú mọ́nà.
Ah, ah.
Ìyá dáadáa. Ah, láàyè láàyè ó ní ₦2,000.
Thousand naira, ìyá wa.
Ó ní 30,000 tí wàá ní pé.
Allahu Akbar.
Tó wà bí.
Bẹ́ẹ̀ni.
Yóò pé.
Allahu Akbar.
Wòlíì ọmọ wòlíì.
Wallahi.
Ah, ah. Ìyá wa moro ń fólúnù. Ìwọ́n tó ọ̀bá mọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ni.
Wòlíì ọmọ wòlíì.
Wòlíì ọmọ wòlíì.
Ìyàwó alága àwọn náà ti débẹ̀. Ìwọ obìnrin náà máa bọ̀ lẹ́ẹ̀kan náà, gbogbo ìwọ́n tó ọmọ rẹ lóbìn.
Allahu Akbar.
Tó ọmọ rẹ lóbìn. Lẹ́ẹ̀kan náà máa bọ̀ wá, máa mú owó fìdáwò ìyábọ̀ ẹ̀ẹ̀kan náà làákà. Ẹ̀hẹ́, àwọn ìyá wa ti ń dìde. Ẹ dákun, ẹ jẹ́ á dìde lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà ẹja wọn mú bọ̀.
Oníbáwá kẹwọn o, aláwòrán àbí ọ̀bọ olúwa tí
Tí kẹrù bá wá kẹwọn aláwọ̀.
Ẹ dákun, ẹ̀yin ìyá wa, ẹ jẹ́ á dìde lẹ́ẹ̀kan náà.
Olúwa tí
Olúwa bá wa kẹwọn o.
Aláwòrán bí ọbọ̀ olúwa tí kẹrù bá wá kẹwọn aláwòrán bí ọbọ̀ olúwa tí kẹrù.
Olúwa bá wa kẹwọn o.
Aláwòrán bí ọbọ̀ olúwa tí kẹrù bá wá kẹwọn aláwòrán bí ọbọ̀ olúwa tí kẹrù.
Olúwa bá wa kẹwọn o.
Aláwòrán bí ọba olúwa tí kẹrù bá kẹwọn aláwòrán bí.
Ẹni ká tó wá kàńtákà.
Kàńtákà.
Bàbá wa héhe.
Wá héhe.
Ọlọ́run bá ti ní ọkà mọ́ wọn lọ́wọ́. Káwá stamp ẹ̀.
Kọ́wá stamp ẹ̀. Kọ́wá stamp ẹ̀.
Gbogbo wa lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà.
Ẹ jẹ́ àtẹ́wọ́ wa.
Ẹjẹ́ tẹ́wọ́.
Iná ànsáná ẹ̀yọ̀ kan náà láṣẹ.
Iná sẹ́yìn àwọn kan náà láṣẹ.
Àmọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà.
Àwọn yóò jọ
Pàyàmọ́ nínú sàárè.
Nínú sàárè.
Ẹ jẹ́ àṣẹ ámínà dáadáa.
Àmínà.
Bisimilahi rahman rahim. Inna anzalna fi laylatil qadri. Qadri.
Kọ́dìrì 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 kọ́dìrì.
Wàmọ́.
Àdúrà kàfẹ́ Laylatul Qadri. Laylatul Qadri.
Qadri.
Qadri Qadri
Qadri. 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 Laylatul Qadri. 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 Khairu min alfi shahri. Tanazzalu malaikatu wa ruhu fiha bi'izni rabbihim min kulli amrin. Salamun hiya hatta matla'il fajr. Subhana rabbika.
Rọ́bì ìsàtà ẹ jẹ́ gbọ́dọ̀ wọn tóbi. Ẹ jẹ́ kò jẹ́ gbọ́dọ̀ tóbi dáadáa. Ẹ jẹ́ kò sí tóbi tó. Ẹ jẹ́ gbọ́dọ̀ tóbi dáadáa. Ẹ bàbá wa lẹ́bìrì imam wọ́n ti bá a ṣe ètò fìdáwò bí wọ́n ṣe sẹ́ẹ̀nì ọlọ́gbà amúlọ́dọ̀ bá ìyá wa Maryam ní àlùkìyàmà. Láwùrọ̀ rẹ̀ kò mẹ́ta bísí iná àtúnyìnà ìsìnkú rahman rahim iná àtúnyìnà àlùkò sọ̀rọ̀ فصل لربك وانحر إن شاء الله هو الأبتر. Àwọn lọ bí lẹ́kṣọ̀. Alákùnmọ̀lá. Àbára tí bá ṣe àbára mìíràn. Alákùnmọ̀lá. Àbára mìíràn. Tó àbára mìíràn.
أنا المركزي، أنا الأدبي، أنا المركزي، أنا الأدبي، أنا المركزي، أنا الأدبي، أنا المركزي، أنا الأدبي. منهجنا مثل نور لقد بدا للعيان، منهاجنا مثل عقد زين لكل العيان. أنا المركزي، أنا الأدبي، أنا المركزي، إبليس قلت أعوذ بالله منه ومن مقالي.
سبحانك الله ذو الجلال.
وسبحان الكمال. من نفخ إبليس قلت أعوذ بالله منه ومن مقالي. المصطفى هذه صلاتي مع سلامي على التالي.
من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
Gbogbo wa ní àpọ̀lọpọ̀ wa, ẹ jẹ́ kí a sọ wípé Allahumma salli.
اللهم صل.
Wa sallim.
وسلم.
Ala sayyidina Muhammad.
على سيدنا محمد.
Wa ala ali sayyidina Muhammad.
وعلى آل سيدنا محمد.
Àwọn akéwì
Wàlíkà tó rí ẹ̀.
Mọ̀tàmá wàkàrà wù àyàkìrún ìta bá rántí bẹ́ẹ̀ ká wù.
متى
Wàkàrà wù.
الذاكرين.
متى ما ذكره الذاكرون.
متى ما ذكره الذاكرون.
اللهم صل وسلم.
اللهم صل وسلم.
وبارك.
وبارك.
على سيدنا محمد.
على سيدنا محمد.
متى ما.
متى ما.
غفل عن ذكره.
غفل عن ذكره.
الغافلون.
الغافلون.
اللهم آمين.
اللهم آمين.
Ìkẹ́ gbogbo ìgbà tó pọ̀ tí ò ní tí láéláé tí ó máa ṣẹ́kù kárin àti kéṣu Ọlọ́run máa mú Ànábì wa Muhammad. Àkọọ́lẹ̀ sọ fún wa wípé ànábì sọ pé fi kulli laylatin min al-khamis wal-ithmi ma wajadtu fihi al-khayra hamidtu Allah wa ma wajadtu fihi ghayra dhalik, ànábì ní astaghfirullah lahu. Ìdíkẹ́jẹ́ àpẹẹrẹ ìké àtìgbẹ̀fẹ́ ànábì nìyẹn.
Sallallahu alayhi wa sallam.
Ìdíkẹ́jẹ́ àtọrọ ìkẹ́ ìfẹ́ ànábì lànábì sọ wípé tó bá di gbogbo òru ọjọ́ Monday, that is ìjẹta lọ́dún máa ná, ẹ má miss calculation, that is ìjẹta lọ́dún máa ná, wọ́n fi kulli laylatul khamis, that is ọ̀la lọ́júmọ́ ọ̀túnla, ànábì yóò rọrùn àlàyé àwọn èròkù, ànábì yóò pèsè ìwà hàn mí iṣẹ́ gbogbo tí ń wọ láyé. Òjíṣẹ́ ńlá Muhammad ó ní ar-rasul al-malahim, ó ní ar-rasul al-alam, ó ní an-nabiyyul anbiya wa nabiyyul alam. Ànábì lànábì kan tá a declare wọ́n lànábì gbogbo ayé. Ìwé ṣe ìtumọ̀ ní torí tí a bá bí ànábì Adam awwalul khalqi wal bashar wal bashar, tó bá ní ta lànábì títí ìwọ lànábì àwọn ọmọ ẹ, tó bá béèrè wípé ta lànábì títí ẹ, báàbí ṣe ọlọ́run wọ̀ kábíyèsí o, ọlọ́run ti ká ní pé àwọn ọlọ́run wọ̀ kábíyèsí o, wọ́n bá ṣàyíká ní pé wọ́n láyé.